Aláròye máa wí o.
Àwọn aráàlú yarí, àwa ò ní í gbà fún Tinubu o. Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, àpò ara ẹ̀ ló sọ ọ́ sí. Àwọn olùwọ́de làwọn kò fẹ́, àwọn tí wọ́n ń fẹ̀hónú hàn láwọn kò gbà. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá àwọn sọ̀rọ̀. Ọ̀pọ̀ nǹkan tó sọ nínú àpò ara rẹ̀ ló sọ ọ́ sí, nítorí kò sí ìyàtọ̀ kankan nínú ohun tó ń sọ tẹ́lẹ̀ àti èyí tó dá gbogbo èèyàn jókòó tó sọ láàárọ̀ ọjọ́ Àìkú Sunday ọjọ́ kẹrin oṣù kẹjọ yìí. Àwọn aráàlú ní kàkà kí Tinubu sọ ohun tí yóò ṣe fáwọn, níṣẹ́ ló tún halẹ̀ mọ́ àwọn, tó sì sọ pé bó tilẹ̀ jẹ́ pé òun mọ̀ pé ọ̀rọ̀ owó ìrànwọ́ epo bẹntiróòlù tí òun yọ ló dá wàhálà sílẹ̀ tó sì ń fìyà jẹ àwọn aráàlú, òun kò lè dá kinní náà padà láyé. Bó ti sọ ìyẹn ló ń pàṣẹ fáwọn tí wọ́n ń ṣèwọ́de pé kí wọ́n jáwọ́ níbẹ̀, pé tí wọn kò bá jáwọ́ àwọn agbófinró yóò ṣiṣẹ́ wọn. Àwọn agbófinró sì ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lóòótọ́, nítorí àwọn DSS ti mú ọkùnrin kan, Michael Lenin, l'Àbújá. Lenin wà lára àwọn tó sọ pé ọ̀rọ̀ tí ààrẹ sọ lọ́jọ́ Sunday kò gbéṣẹ́, pé àwọn máa máa bá ìwọ́de tàwọn lọ. Bó ti sọ bẹ́ẹ̀ lọ́sàn-án làwọn DSS délé ẹ̀ lóru tí wọ́n sì mú un lọ. Ó dájú pé Tinubu kò fọkàn sí pé báwọn èèyàn yóò ti ṣe gba ọ̀rọ̀ tí òun sọ sódì nìyí. Ó ti lérò pé gbogbo ohun tí òun bá sọ yóò yé àwọn èèyàn náà, wọn yóò sì máa sáré ṣe gbogbo ohun tí òun bá ní kí wọ́n ṣe. Àmọ́ ọ̀rọ̀ náà gbòdì gan-an tààrà nínú àwọn èèyàn, wọ́n sì múra láti bá ààrẹ náà jà tó bá jẹ́ wọ́n rí ni. Ṣùgbọ́n pẹ̀lú pé wọn ò rí i náà, àwọn tí wọ́n ń ṣèwọ́de ti ní kò sóhun tó lè ṣẹlẹ̀, àwọn kò ní pa kinní náà tì, àwọn yóò máa bá ìwọ́de ọ̀hún lọ ni. Bẹ́ẹ̀ Tinubu ti pàṣẹ pé kí wọ́n sinmi ìwọ́de náà, ó sì ti fi àwọn agbófinró halẹ̀ mọ́ wọn pé wọn yóò kọlù wọ́n bí wọn kò bá gbọ́. Síbẹ̀ àwọn tí wọ́n ń ṣètò náà lẹ́kọ̀ọ́ ní àwọn ń lọ níta wọn, kò sẹ́ni tó lè dá ìwọ́de àti ìfẹ̀hónúhàn àwọn dúró. Àwọn tí Àbújá náà láwọn kò gbà, wọ́n ní gbogbo ohun tí àwọn ń béèrè fún kò séyìí tí Tinubu mẹ́nubà níbẹ̀. Bẹ́ẹ̀ ló hàn pé kò ṣetán láti ṣe ohunkóhun nínú gbogbo ohun tí wọ́n ń sọ ni wọ́n bá tún bẹ̀rẹ̀ sí í ṣe ètò náà káàkiri. Bí kinní náà ti ṣe ń lọ lọ́jọ́ Sátidé àti Sunday làwọn èèyàn ti ń fura pé ọ̀rọ̀ yìí lè má dáwọ́ dúró ní kíákíá, nítorí ohun tí àwọn èèyàn ti rò ní pé àwọn olùwọ́de náà yóò fi ọjọ́ Sátidé àti Sunday sinmi ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ní Sátidé, àwọn olùwọ́de náà parojọ sí Àbújá ní Berger roundabout ni wọ́n wà, wọ́n sì pọ̀ débi pé ẹ̀rù yóò ba ẹni tó bá rí wọn. Kàkà kí àwọn ọlọ́pàá jìrẹ̀bẹ̀ fún wọn tàbí kí wọ́n bá wọn ṣọ̀rẹ́, tajútajú ni wọ́n kọ́kọ́ fi tú wọn ká. Ṣùgbọ́n nígbà tí ìyẹn kò ràn wọ́n, làwọn agbófinró kan tí wọ́n daṣọ bojú bá dé sáàárín wọn lójijì. Bí sọ́jà ni wọ́n o, bí ọlọ́pàá ni wọ́n ni tàbí DSS, ẹnìkan kò mọ̀. Ohun táwọn tí wọ́n wà níbẹ̀ fi dá wọn mọ̀ ni pé wọn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fẹ́nìkan, ìbọn ni wọ́n fi ń ṣàlàyé ní tiwọn. Níṣe ni wọ́n dojú ìbọn kọ àwọn tí wọ́n wà níbẹ̀, tí iná ọ̀bọ̀n ń dáhùn lákọ̀ọ́lákọ̀. Àti àwọn olùwọ́de o, àti àwọn akọ̀ròyìn o, ọ̀rọ̀ náà kò yọ ẹnìkankan sílẹ̀, wọ́n dojú ìbọn kọ gbogbo wọn ni. Kì í ṣe pé wọ́n fìbọn lé àwọn èèyàn yìí nìkan ni. Àwọn DSS kó ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ṣèwọ́de tí ọwọ́ wọn bá, àwọn ọlọ́pàá sì ṣà nínú wọn. Kódà wọ́n mú àwọn oníròyìn tó ń ṣe iṣẹ́ tiwọn. Ó jọ pé ohun tí wọn kò ṣe bọ̀wọ̀ fún oníròyìn tàbí kí wọ́n gbà wọ́n láàyè láti ṣiṣẹ́ wọn ni pé olórí àwọn ológun gbogbo nílẹ̀ wa, Ọ̀gágun Christopher Musa, ti sọ pé òun kò fẹ́ báwọn oníròyìn ṣe ń gbé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jáde lórí afẹ́fẹ́. Ó ní bí wọ́n ti ń gbé ìròyìn náà nípa àwọn tí wọ́n ń ṣèwọ́de ọ̀hún túbọ̀ ń fún àwọn èèyàn lágbára ni. Ó ní tí wọ́n bá ń ṣe ohun tí wọ́n ń ṣe tí kò sẹ́ni tó rí wọn lórí afẹ́fẹ́ tàbí ẹni tó mọ ohun tó ń ṣẹlẹ̀, fúnra wọn ni wọ́n máa wábì kan jókòó sí. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn kan ti sọ pé àlá tí ò lè ṣẹ nìyẹn. Àwọn yìí ní bí kò bá sáwọn oníròyìn, ìpakúpa làwọn agbófinró yóò pa àwọn olùwọ́de tẹ́nìkan ò sì ní mọ̀. Ìyẹn ló ṣe jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ ọ̀rọ̀ ọ̀gá àwọn ológun yìí làwọn agbófinró náà tẹ̀lé tí wọ́n fi dojú ìbọn kọ àwọn oníròyìn pàápàá. Ṣùgbọ́n ní ti Jos lọ́jọ́ àìkú Sunday, ìwọ́de dàpọ̀ mọ́ ìsìn ni. Bí àwọn tí wọ́n ń fẹ̀hónú hàn ti gbọ́ ọ̀rọ̀ tí Tinubu sọ láago 2 òwúrọ̀ ọjọ́ náà, tí wọ́n sì ti rí i pé kò sí kinní kan níbẹ̀ fáwọn nítorí gbogbo ohun tí àwọn ní Kó ṣe kò ṣe, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti dúró sí ibi tí wọ́n ti ń ṣèwọ́de ní tiwọn, tí wọ́n sì ń bá ètò náà lọ, tí àwọn èrò sì ń ya bò wọ́n níbẹ̀. Ọ̀kan ibẹ̀ náà ni wọ́n fi ṣe ṣọ́ọ̀ṣì, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìsìn, tí wọ́n sì ṣe ìsìn ọjọ́ ìsinmi náà lẹ́kùnrẹ́rẹ́. Èyí tó sì yàyàn lẹ́nu náà ni pé àwọn mùsùlùmí tó wà láàrin wọn náà bá wọn dá sí, tí wọ́n jọ ṣe ìsìn náà, tí wọ́n ní Ọlọ́run kan náà làwọn ń sìn. Àwọn olóṣèlú ló ń sọ òkú ẹlẹ́sìnmẹ̀sìn sáàrin àwọn. Níbí yìí ni ọ̀kan nínú àwọn mínísítà tó bá Muhammadu Buhari ṣiṣẹ́ ti darapọ̀ mọ́ wọn, ìyẹn Solomon Dalong. Òun náà ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbẹ̀, tó ní gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ bí onígbéraga kan tó ti rò pé òun lòun ní Nàìjíríà ni, kò sì sí ìyà tóun kò lè fi jẹ àwọn èèyàn ibẹ̀. Pẹ̀lú gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní Àbújá, Jos àti Port Harcourt ní Sátidé àti Sunday yìí, àwọn èèyàn ti mọ̀ pé kinní náà kò lè parí lójijì bẹ́ẹ̀, nítorí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ni wọ́n ti ní ọjọ́ 10 làwọn fẹ́ fi ṣe é. Bó sì tilẹ̀ jẹ́ pé ọjọ́ 4 tí wọ́n fi ṣe kinní náà dáa láwọn ibì kan tí kò sí wàhálà tàbí rògbòdìyàn, àwọn ibì kan wà tí ọ̀rọ̀ náà di ìtàjẹ̀sílẹ̀ ńlá. Àwọn kan sì wà níbẹ̀ níbi tí àwọn ológun ti yìnbọn pa àwọn olùwọ́de ní Àbújá fún rẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kinní yìí, àwọn kan múra láti wọ Aso Rock. Wọ́n ní wọ́n ń lọ bá Tinubu. Èrò náà pọ̀ débi pé bí kò ṣe pé àwọn agbófinró tètè dá wọn padà ni wọn ìbá wọlé tó ààrẹ wa ni. Ní Kánò ní nǹkan ti bàjẹ́ jùlọ, nítorí níṣẹ́ làwọn ọmọ ọ̀tá dàpọ̀ mọ́ àwọn olùwọ́de. Nígbà tí olójú yóò sì fi ṣẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí í kọlu àwọn iléeṣẹ́ ìjọba àtàwọn taráàlú. Bí wọ́n sì ti ń kọlù wọ́n ni wọ́n ń jí nǹkan wọn kó. Ọ̀rọ̀ náà bá àwọn agbófinró lójijì, ó sì bà wọ́n lẹ́rù débi pé wọn ò mọ ohun tí wọ́n lè tètè ṣe. Ní Bọ̀rọ̀nú làwọn sọ́jà ti kọ́kọ́ pààyàn, bẹ́ẹ̀ ni wọ́n pa ní Kaduna, wọ́n bà nǹkan wọn jẹ́ ní Sokoto, ìjà ńlá sì bẹ́ sílẹ̀ ní Katsina náà. Ohun tó wá ń ya ìjọba lẹ́nu tó sì ń bà wọ́n lẹ́rù ní bí ọ̀rọ̀ náà ti ṣe rí nílẹ̀ Haúsá yìí. Àwọn èèyàn Tinubu àtàwọn olóṣèlú APC kò fọkàn sí rárá pé àwọn Haúsá ni wọn yóò gbé ọ̀rọ̀ náà sórí jùlọ. Gbogbo ohun tí wọ́n ti fọkàn sí ni pé Peter Obi ló wà nídìí ètò náà àti pé àwọn ọmọ Ìgbò ló fẹ́ lé Tinubu lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí i pé ilẹ̀ Haúsá ni kinní náà ti bẹ̀rẹ̀ yìí, ọ̀rọ̀ náà jẹ́ ìyanu gidi fún wọn. Ohun tó tún wá bà Tinubu àtàwọn èèyàn ẹ̀ lẹ́rù ni pé níṣe làwọn olùwọ́de ilẹ̀ Haúsá yìí bẹ̀rẹ̀ sí pariwo pé ìjọba sọ́jà làwọn ń fẹ́, àwọn ò fẹ́ ìjọba olóṣèlú mọ́, káwọn sọ́jà máa bọ̀ wá gbàjọba. Àti pẹ̀lú àwọn ọmọ ilẹ̀ Haúsá yìí tún lọ ṣe àsíá orílẹ̀-èdè Russia, wọ́n ń gbé e lọ́wọ́ káàkiri, kò sì sẹ́ni tó mọ bí wọ́n ti ṣe rí i. Bẹ́ẹ̀ orílẹ̀-èdè Russia yìí ni wọ́n ló ṣàtìlẹ́yìn fáwọn sọ́jà orílẹ̀-èdè Áfíríkà bíi Niger Republic àti Burkina Faso tí wọ́n fi gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú. Ohun tí wọ́n ló bà Tinubu lẹ́rù jù rèé, tó sì fi tètè lóhun yóò bá àwọn aráàlú sọ̀rọ̀, kó tó wá di pé ọ̀rọ̀ tó sọ náà kò bá etí àwọn èèyàn mu. Kódà ọ̀kan lára àwọn alátìlẹ́yìn rẹ̀, ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká náà lòun kò faramọ́ ọ̀rọ̀ tó sọ, pàápàá níbi tó ti ń halẹ̀ mọ́ àwọn tó ń ṣèwọ́de, tí kò sì sọ pàtó ọ̀rọ̀ gidi lórí ohun tí òun fẹ́ ṣe tó lè mú ìtura wà ní kíákíá fáwọn aráàlú gbogbo. Bí Wọlé Ṣóyínká ti wí yìí náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wí àti àwọn alẹ́nulọ́rọ̀ láàrin ìlú wa. Ohun tí kò wá tí ìyé èèyàn ní ohun tí yóò ṣẹlẹ̀. Tinubu ti ní kí àwọn olùwọ́de dáwọ́ kinní náà dúró. Àwọn olùwọ́de ló láwọn kò gbà yìí. Àwọn ọlọ́pàá ló ń sáré ká tí àwọn sọ́jà lúgọ yìí. Bí ọ̀rọ̀ náà kò ṣe ní di wàhálà ńlá lẹ́nìkan kò tíì mọ̀. Ṣùgbọ́n àwọn aráàlú kò tíì yé pariwo pé kí Tinubu tètè ṣe ohun tó yẹ kó ṣe. Wọ́n ní bí ọ̀rọ̀ kò bá wọ̀, kó dá owó ìrànwọ́ epo tó yọ padà, kó dá gbogbo ohun tó jẹ́ ìjọba rẹ̀ ló gbówó lé wọn lórí padà sẹ́yìn, pé kó ṣe Nàìjíríà bó ti bá a. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan nìlẹ̀kẹ̀ yóò já sí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.